Bismillah. Bismillah. Walhamdulillah. Wassalatu wassalam ala rasulillah. Sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa man wala ba'd. A dá ọpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fọ́lọ́run, a tún ṣe ọpẹ́ fọ́lọ́run, a tọrọ àlékún kí Ọlọ́run, àlékún ọlá rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé rẹ̀ lápapọ̀ láìdẹ́ nìkankan sí, pẹ̀lú àwọn sàhábà ti kiram lápapọ̀ láìdẹ́ nìkankan sí. Ọlọ́run dákun ṣàánú wa, jẹ́ wa náà lè máa tẹ̀lé lánàá wọn tí jọ́ gbìyànjú àdìkíyàmà. Ọjọ́ ti lọ púpọ̀, ṣùgbọ́n a nítorí pé ọjọ́ lọ ká má sọ wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí àwọn àfáà wa tí wọ́n wà ń kalẹ̀ látòkè délẹ̀, a sì kí bàbá ìyàwó tòní àti bàbá ọkọ àti àwọn ìyá tí Ọlọ́run ní kí àwọn méjèèjì ó tara wọn jáde, a kí wọn kú oríire, Ọlọ́run san lẹ́san lóore. Wọ́n ní ká sọ̀rọ̀ lórí pé kí láwùjọ ń retí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àfáà lónìí. Ẹ dákun, mo kí gbogbo àwọn àfáà tí wọ́n ṣáájú mi sọ̀rọ̀, Ọlọ́run san lẹ́san lóore o. Ẹ sá má bínú, tá a bá láàmọ́ kíyàn lónìí àsìkò ọ̀tán o, ẹ sábà ń gbà bẹ́ẹ̀. Jazakumullahu khaira. Àkọ́kọ́ tí àwùjọ ń retí lọ́dọ̀ ya mọ̀rẹ́bà, ẹ mọ̀ wọlé o, tí wọ́n ń retí lọ́dọ̀ àfáà òní mutabaqatul qawl al-amal, kí àfáà sọ̀rọ̀ kọ́rọ̀ rẹ̀ kó papọ̀ mọ́sẹ̀ rẹ̀. Ọlọ́run sẹ́lẹ̀ sẹ́rẹ̀. Náà àwọn àfáà ẹkùnrin, Ọlọ́run sẹ́lẹ̀ sẹ́rẹ̀ o. Ọ̀rọ̀ àfáà ó gbọ́dọ̀ papọ̀ mọ́ iṣẹ́ tá àfáà ń ṣe, àbí sí àfáà ó gbọ́dọ̀ papọ̀ mọ́ ọ̀rọ̀ tí ń sọ. Torí pé àwùjọ wa wọ́n ń retí pé ìwọ ló ní kí n máa ṣe dáadáa, kí wọ́n kọ́kọ́ rí wọ́n náà ní ẹni tí ó ṣáájú, kún rí ọ ní ìmáàmà fi salihin. Ìwọ ló ní ń kó bí wà bàjẹ́, wọ́n gbọ́dọ̀ rí pé kọ̀kọ̀ rẹ àti gbangba rẹ kò sí bàjẹ́ ń bẹ̀. Táwọn àfáà bá ṣe léyìí, gbogbo àwọn àwámù pátápátá bí idhnillahi ta'ala wọ́n tẹ̀lé wa. Torí pé ó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó gba Ìsìláàmù látara ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, látara àwa ànábì sallallahu alayhi wa sallam ní ibẹ̀ ní ti gba Ìsìláàmù. Wọ́n pọ̀ ju àwọn tó gba Ìsìláàmù pẹ̀lú à ń ṣe jihad lọ. Àyíwọ̀n lọ́jẹ́ ká àwa náà gbọ́dọ̀ gbìyànjú ká kọ́sẹ̀ rẹ̀. Ọlọ́run subhanahu wa ta'ala ní atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitab afala ta'qilun. Ẹ mọ̀ sọ fáwọn ẹ̀ pé wọ́n mọ̀ sí dáadáa, wọn ò rí ìwà dáadáa látara ti yín. Ẹ mọ̀ sọ fáwọn ẹ̀ pé wọ́n mọ̀ purọ́ mọ́, ẹ̀yin gan lẹ jẹ́ ọba onírọ́, ẹ̀yin lọ jẹ́ ọba alábòsí, olórí alábòsí. Fún di eléyìí, táwọn afáà bá ti yí padà pẹ̀lú ògọ́rùn àwùjọ yí padà, tá a yí padà tó sí pé ọ̀rọ̀ ẹnu wa ọ̀pàpọ̀ mọ́sẹ́ tá ń ṣe, iṣẹ́ wa ọ̀pàpọ̀ mọ́ ọ̀rọ̀ ẹnu wa, gbogbo nǹkan ọ̀dà bí idhnillahi ta'ala. Fún di eléyìí, ọ̀rọ̀ pọ̀ tí àwọn bàbá wọ́n sọ, tábàlá mamadi sì tó tún pọ̀ wá, á mọ̀ gbàsìkò tọ́. Ọlọ́mọsá wọlé àjọ kan sórí ẹnu sókítà agbọ́ Ọlọ́run jẹ́ wúlò fún gbogbo wa, àwa tá à ń sọ àtàwọn tí wọ́n gbọ́. Ọlọ́mọsá wọlé àjọ kan sórí akídùn àbí ìyàwó tí à ń ṣe lónìí, ọlọ́mọsá jẹ́ ọlá àlùbáríkà, barakallahu lahuma wa baraka alayhima wa jama'a bainahuma fi khair. Ọlọ́run ní sílé lásìmọ́ nínú ilé àfáà wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum wa barakallahu fikum. Tọ́ ní àìsí fi àsìkò ṣòfò tí ọkàn nísìnyí náà ni pé A pè ọkọ ìyàwó tí wọ́n máa bọ̀ ní ìta nígbà yẹn. Bẹ́ẹ̀ láti ẹ̀rọ tó lọ sí ọ̀dọ̀ olùmọ̀wá àtọ̀tún Ṣàròfùdí Gbadébọ̀ Rọ́jí, wọ́n gbà ní ìyànjú kékeré kan tó jólówó iyebíye. Bẹ́ẹ̀ ni wọ́n sì bá ní sóyè gẹ́gẹ́ bó ti jẹ́ pé àwọn náà ní bàbá ìyàwó, àwọn náà ní wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n so igi ọmọ. Tó ní ká tó gbé ẹ̀rọ tó kọ̀ lọ bá àwọn olùmọ̀ wa. À ń kí àwọn ìdílé ọkọ wa, ọkọ àbá tó fẹ́ jẹ́ ọkọ lónìí, inshallah. So alákọ̀ọ́kọ́ ẹ̀dá pàtó náà ní olórí ẹbí Alhaji Nurudeen Adékúnlé. Bákan náà, Alhaji wa Mọ̀tẹ́tọ̀ àmì àwọn tí à ń pè yẹ tí wọ́n bínú àgbàlagbà gbogbo tí wọ́n bá kí ìfara hàn àwọn èèyàn. Bákan náà, Alhaji wa Mọ̀tẹ́tọ̀ Adékúnlé. Bákan náà, nínú àwọn tí a ti máa kí láti ìdílé àbá àti wọ́n fẹ́ jẹ́ ọkọ ìyàwó lẹ́yìn ọkọ ẹlẹ́dàá sí lọ́rùn náà ní Abu Anas. Bákan náà, Alhaji wa Abdulsalam. Bákan náà, Alhaji wa Rọ́jí. Òbí wọn ni àti wọn pé wọ́n káàbọ̀ olúwa ẹlẹ́dàá wọn àti sàn lẹ́sàn rẹ̀. Bákan náà, láti gbogbo àwọn àyà wa lẹ́yìn ìdílé àbá wa tí wọ́n fẹ́ jẹ́ ọkọ ìyàwó lẹ́yìn olúwa ẹlẹ́dàá sí ní ọ̀rùn. Kí ọlọ́ ẹlẹ́dàá wa san ọjọ́ wọn ní ẹ̀san olóore. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Bákan náà, bá a ṣe ń sọ̀rọ̀ wọn náà ní àwọn aṣojú Alhaji wa Isa Akíndélé láti ìlú Ìbàdàn ni wọ́n wọlé. Alhaji wa Mùsàmì, jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Bákan náà kí àwọn ìyá ẹlẹ́ àwọn tó fẹ́ jẹ́ ìyàwó lẹ́yìn olú ẹlẹ́dàá kó bá ti wọ́n lẹ́sẹ̀ rẹ̀ aṣọ fún wa pẹ̀lú kí sọ́jà ìwé jazakumullahu khairan. Inshallah.
الحمد لله والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ọba tó ṣe wá ní mùsùlùmí, ọba tó ní ká dájọ́ tọ́jọ́ sí kò. A tún dúpẹ́ fún ọjọ́ kò bá wa láyé, ó kò bá wa lálàáfíà. A fi gbogbo ọpẹ́ a fi fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Kò sí tàbí ṣùgbọ́n láwùjọ wa, àmàdájú sáká pé àwọn èèyàn ń fẹ́yàwó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń lọ́kọ. Àwọn àlàkalẹ̀ kan sì wà eléyìí tó ṣe pé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, tó mú wa wípé kí á mójútó lórí ọ̀rọ̀ alọ́kọ afẹ́yàwó, eléyìí tó jẹ́ kò ṣeé má mójútó fún ọkọ, kò sì ṣeé patì fún ìyàwó. Àwọn àlàkalẹ̀ yìí wọ́n bẹ nínú wa àwọn tó yẹ kí wọ́n mójútó, ọ̀pọ̀ nínú wa àwọn ẹni tí ó kà kún rárá. Eléyìí mú kí ọ̀pọ̀lọpọ̀ Gbọ́dọ̀ ń rọ́ṣọ́ máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbọ́ra ẹni yé kó máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìdílé. Láwọn nǹkan tó ṣe kí tó bá pé a bá tẹ̀lé àṣẹ Ọlọ́run, a tẹ̀lé àṣẹ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn kì bá ti ṣẹlẹ̀. Jẹ́jẹ́jẹ́jẹ́ lọmọ ọlọ́mọ jókòó, ìní ọkùnrin rí ló lòun fẹ́ fẹ́, òun fẹ́ fi ṣèyàwó, òun fẹ́ fi ṣaya. Àsìkò ìgbà tí ọkùnrin tí ó gbìyànjú láti yọjú sí bàbá ọmọ tó fẹ́ fẹ́ níyàwó, lọ́pọ̀lọpọ̀ ìgbà kò ní í dá lọ. Yóò wọ àwọn èèyàn kúnra nítorí kún lè bá rí wọn lẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn. Yóò sì máa ṣe àwọn àdéhùn lóríṣiríṣi pété ẹ bá fi lè fọmọ yín fún mi, ìyà ò ní jẹ, yóò máa gbádùn, kódà ẹ máa pé àbá ti màkà ti fi fún ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú àwọn ọkùnrin tó ẹ pé bó ti ṣe sọ náà ni ó pé àdéhùn rẹ̀. Àwọn kan sì wà tó yẹ pé àwọn wọn yẹra fún ni. Kọ́dọ̀ mi ò tún sọ pé àmọ́ bọ́lọ̀ ń dá májẹ̀mú, àmọ́ bọ́lọ̀ ń ṣàdéhùn ká tún yẹ, tá a bá máa ṣe bẹ́ẹ̀ bó là bá ṣe màlálà foríjìn. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ọmọbìnrin náà, àsìkò ìgbà tó mo bá lọ bá bàbá rẹ̀ tó sọ pé òun fẹ́ lọ́kọ, ẹ̀yin bàbá wa náà lẹ sọ pé tọ́mọ ẹni bá tó lọ́kọ àjẹ́ ọlọ́kọ ni. Bàbá ọmọ wa sọ fún pé sóun ní dójú tì wá tó o bá dọ̀hùn, sóò ṣe ìyàwó rere fọ́kọ rẹ̀ tó o bá dọ̀hùn. Ọ̀pọ̀ àìmọye wọn náà ni wọ́n máa ṣàdéhùn fáwọn bàbá wọn ní mẹ́sàn-án ní mẹ́wàá pa wọn ṣe dáadáa ńgbà táwọn bá dọ̀hùn, àwọn jẹ́ aṣojú rere fún ìdílé bàbá àwọn báwọn bá dọ̀hùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin yẹn lẹ́yìn ìgbà tán bá wọlé ọkọ tán, ìyàlẹ́nu ló máa ń jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa fìdí rẹmi, wọ́n á máa forí sápá nípa kò níwà kò lẹ́sìn. Islam kọ́ wa láwọn ẹ̀kọ́ tó pọ̀ láwùjọ wa. Àwọn kùdìẹ̀kudiẹ wà tó máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọláya, yóò máa jẹ́ ẹ̀kọ́ fún ọkọ tó bí lónìí, yóò sì tún máa jẹ́ ẹ̀kọ́ fún ìyàwó tó bí lónìí. Ẹ̀kọ́ sì tún ni fún gbogbo wa àti gbogbo ẹni tọ́lọ́run bá ní kó láǹfààní láti gbọ́ ilé yìí. Kí láǹfààní kó sọ pé mo fẹ́ fẹ́ ìyàwó ìwọ ọkọ nígbà tó mọ̀ pé ò ní gbọ́ bùkátà lórí ìyàwó rẹ̀? Jíjẹ, mímu, ìná àti ìlò ìyàwó kò fẹ́ sí ntọ́kàn níbẹ̀. Kí ló dé tó fẹ́ mọ́mọ́ ọlọ́mọ kúrò lábẹ́ bàbá rẹ̀ tó jẹ́ kọkùnrin mi ọ̀wọ́ afẹ́? Abẹ́lọ́wọ́n ọba fọ́kọ tòní kọ́lọ́ mẹ́jọ ọjọ́ kan nínú àwọn ẹni tí máa dá gbogbo ẹ̀ dáyàwó wọn. Nínú òfin Ọlọ́run, ọ̀ranyàn ìní lórí ọkùnrin kọjá ni tó ṣe pé àníyàn tó tì ọ lọ sídìí kọ́ lọ fẹ́yàwó, òun náà ni kò fẹ́ ṣe dáadáa sí i. Kìí ṣe àníyàn kò fẹ́ ṣàìdá sí i, kìí ṣe àníyàn kò fẹ́ nílára. Wa 'ashiruhunna bil ma'ruf. Bó ṣe máa bá ìyàwó rẹ̀ gbé pẹ̀lú dáadáa, nítorí pé tí ìyàwó bá ti kúrò lọ́dọ̀ bàbá rẹ̀, àṣẹ rẹ̀ ó ti di tó wà lọ́dọ̀ ọkọ rẹ̀. Bàbá bá pọ̀ ọmọ láṣẹ, ọkọ náà bá pa láṣẹ. Òfin Ọlọ́run dá lórí wípé àṣẹ tọkọ ni ó múlẹ̀ ṣáájú ti bàbá. Nínú As-Sunan al-Kubra ti al-Imam an-Nasa'i rahimahullah, anabi sallallahu alayhi wa sallam wọ́n rí arábìnrin kan wá bi léèrè pé ǹjọ́ a ti lọ́kọ bí? Ó ní bẹ́ẹ̀ ni mo ti lọ́kọ. Anabi sallallahu alayhi wa sallam ni báwo wá ló ṣe rí sọ́kọ rẹ̀? Obìnrin bá dákẹ́. Anabi wa sọ fún wípé fa innahu jannatuki wa naruk, ọkọ rẹ̀ làlùjánnà rẹ̀, ọkọ rẹ̀ nínà rẹ̀. Torí ẹ̀ tọkọ bá pa obìnrin láṣẹ, lópin ìgbà táṣẹ tó fi pákọ̀ bá ti takùtọ̀ lọ, kọtakùtà nabi sallallahu alayhi wa sallam, ọ̀ràn àyàn ló jẹ́ lórí obìnrin kó tẹ̀ láṣẹ ọkọ rẹ̀. Ìwọ ọkọ tó wá fẹ́yàwó, kò sí tàbí ṣùgbọ́n ó ń bẹ nínú àwọn ọkùnrin tó sì pé wọ́n máa ń lo idà yẹn dáadáa, ó sì ń bẹ nínú àwọn tó jẹ́ pé àṣìlò wọnú lílò idà tiwọn.
Ọ gbọ́dọ̀ pa ìyàwó rẹ̀ láṣẹ pẹ̀lú nǹkan tó bá takùtà Ọlọ́run, tó takùtà Nabi sallallahu alayhi wa sallam, nítorí pé tó bá dán wò, obìnrin yẹn ò lẹ́tọ̀ọ́ sí kó gbọ́rọ̀ sí ọ lẹ́nu nígbà yẹn, torí pé òfin Ọlọ́run ní la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. Kò tọ́ ká gbọ́rọ̀ sẹ́dọ̀ Ọlọ́run kan lẹ́nu ní ìgbọ́rọ̀ sí ni lẹ́nu tí ó sọ ní dẹni tó sẹ́lọ̀. Ó gbọ́dọ̀ ṣàkíyèsí ibẹ̀ yẹn kó má lọ dàbí tẹnitá Nabi sallallahu alayhi wa sallam tọ́pọ̀ àwọn sàhábà láṣẹ ike ẹ máa gbọ́rọ̀ sí lẹ́nu, òun la fi ṣe olórí yín lórí ìrìn àjò yìí. Bóyá ń tó fi pa yín láṣẹ ó dùn mọ́ yín àbí kò tẹ́ yín lọ́rùn, ẹ tẹ̀ láṣẹ rẹ̀. Wọ́n á jáde kúrò nínú Al-Madina, wọ́n bọ́ sí ẹ̀yìn odi ìlú. Wọ́n á ní ṣé ẹ gbàgbé àbẹ́ ẹ gbàgbé wọn Ànábì sallallahu alaihi wasallam ní kẹ́ ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu, bóyá tí mò ń fi ń pa yín láṣẹ bá bá yín láàmú àbí ò tiẹ̀ bá yín láàmú. Torí ẹ̀ mò ń fẹ́ kí kálukú ó lọ ṣẹ́gi wá báyìí. Kálukú bá lọ ṣẹ́gi, gbàtán ṣẹ́gi tán, wọ́n ní kí wọ́n kó náà máa kí wọ́n dáná sí, wọ́n dáná sígi iná kẹ̀. Ọ wá ní kí wọ́n tò, kí wọ́n máa bọ́nu náà lọ́kọ̀ọ̀kan. Àà nígbà tí àwọn èèyàn ń ronú sí kíkà bọ́nu náà báwò ṣé báwọ̀ fẹ́ wọná láti tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n á ní ká tilé ayé wọná. So àwọn tó wá dàgbà nínú àwọn èèyàn tó tẹ̀lé àwọn aláàtí rìn jìnnà, ẹ jẹ́ á padà sí Al-Madina ká lọ tún béèrè lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ẹni ẹ fi so lórí lé wa lórí ó ní ká wọ náà sí ká wọ̀? Ànábì ní sẹ́yìn ti wọ̀ ni, wọ́n láti wọ̀, ó ní tẹ́ ẹ bá lọ wọ̀ pínrín ẹ̀ ní jáde inú ẹ̀ láéláé. Eléyìí túmọ̀ sí pé èèyàn gbọ́dọ̀ kan ti torí pé òun ti jọkọ wọn lòun ló ń láṣẹ kó máa pàṣẹ kàṣẹ. Àṣẹ rẹ̀ ọgbọ́dọ̀ takotọ́ Ọlọ́run, kò gbọ́dọ̀ takotọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ó takotọ́ Ọlọ́run, kò takotọ́ Ọlọ́run, ó takotọ́ Ànábì, kò takotọ́ Ànábì. La sabila lil insani ila an ya'rifa dhalika biduni al-ilm. Kò síbẹ̀ yẹn ó sì máa fi kó ní mà. A sì dúpẹ́ fọlọ́ pọ́kọ ìyàwó tóní ọjà ẹni tó ṣe wípé ọjà akẹ́kọ̀ọ́ tí ń wá mà, ó sì kẹ́kọ̀ọ́ débi kan tó lámì, Ọlọ́run bá sì ṣàánú rẹ̀ kó ti há al-Qur'an. Torí inú májẹ̀mú ọmọ wa fẹ́ni tí ó fẹ́ ńgbà tí òun náà fẹ́ lọ́kọ, ọlọ́kọ òun náà gbọ́dọ̀ há al-Qur'an gẹ́gẹ́ bó òun náà ti há. Tó adúpẹ́ fọlọ́ kí wọ́n á ṣe kíkà ha lásán ká má tẹ̀ láṣẹ rẹ̀ o, torí pé tí wọ́n bá ha lásán tí ó tẹ̀ láṣẹ rẹ̀, so yọ dàbí àpèjúwe burúkú tọ́lọ́ ń gbé kalẹ̀ fáwọn Yahud wípé mathalu alladhina hummilu at-tawrata thumma lam yahmiluha kamathalil himari yahmilu asfara. Ọlọ́wọ́n bò ní sọ́kọ̀ ìyàwó tó níbẹ̀. Àwọn náà ti gbogbo wa náà so ara àǹfààní súnà nù tó a pé bí Sheikh Haji àti wẹ̀nù tó a pé àwọn bídíà ni wọ́n lọ sanwó àdúrà. Abẹ́rẹ́ nǹkan mẹ́ adúpẹ́ fọlọ́. Ọ̀nà àbáyọ nu bí Dr. Fadil ti sọ wípé tí wọ́n bá ma àǹfààní tó wà nù súnà ni gbogbo wọn ni ó bá ṣe súnà. Torí akramakumullah, eléyìí túmọ̀ sí pé ẹni tó bá nímọ̀ ó yẹ kó máa hàn nínú wa rẹ̀, ẹni tó bá nímọ̀ ó yẹ kó máa hàn nínú ṣe rẹ̀, gẹ́gẹ́ bí eléyìí erin ti sọ. Nísìnyí onímọ̀ ìwà rẹ̀ ó yàtọ̀ sí tẹni tí ọkọ mà. Wọ́n lè yàn ní làákàyè ń hùwà bí ẹ̀hànà ń bò làákàyè náà wà. Bákan náà akramakumullah, ọkọ ń fẹ́ kíyàwó gbọ́rọ̀ sùn lẹ́nu. Ó gbọ́dọ̀ jẹ́ pé ntọ́ máa fi pàyàwó rẹ̀ láṣẹ yóò jẹ́ ntágbára rẹ̀ bá kánì, gẹ́gẹ́ bí òwe Lárúbáwá tó sọ yìí pé idha aradta an tuta' fa'mur bil mustata'. Tó bá gbèrò pé káwọn èèyàn gbọ́rọ̀ sí ọ lẹ́nu, ntí wọn náà máa fi pa wọn láṣẹ jẹ́ ọjẹ́ ntí wọ́n ní kápá lórí ẹ̀, jẹ́ ọjẹ́ ntí wọ́n ní kápá lórí ẹ̀. Kẹ́nìkan sọ fẹ́nìkan pé wàá máa fa pàtà kí n lè mọ̀ ọ́ níyàwó rere, kò ní fọ́ ọ, nítorí pé tó bá dán wò ọwọ́ òbò, tó bá dán wò ó lè rìsọ́ọ̀tì sí nǹkan míì. Nǹkan tágbára èèyàn bá ká iná ni wọ́n máa fi pa láṣẹ. Ẹni tó wá fẹ́ yàwó, ó níyàwó lásán lèmi fẹ́, àti jẹ àti mu ìyàwó ó kù sọ́wọ́ ìyàwó. À kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ o. Òfin Ọlọ́run dá lórí wípé Tá a bá tó bá bọ́ ọmọ ṣe àbùkátà karánṣẹ́ pàlákàrà. Ìjẹ, ìmu, aṣọ tí ìyàwó rẹ̀ tí ó máa wọ̀ sọ́rùn, ibùgbé tí ìyàwó rẹ̀ ó máa gbé, gbogbo ẹ̀ ti di ọ̀ranyàn lórí rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó sọ nínú khutuba hajj dágbére kan ṣoṣo tó ṣe nínú ìgbésí ayé rẹ̀, nígbà tí ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, ó sọ pé lahunna alaykum rizquhun wa kiswatuhunna bil ma'ruf. Àwọn ìyàwó yín, ọ̀ranyàn ló jẹ́ lórí yín fún wa kẹ́ ẹ máa pèsè ìjẹ àti mú fún wa. Ọ̀ranyàn ló jẹ́ lórí yín fún wa kẹ́ ẹ máa pèsè aṣọ tí wọ́n máa wọ̀ fún wa. Ọ̀ranyàn ló jẹ́ lórí yín fún wa kẹ́ ẹ pèsè ibùgbé fún wa. Lódì wọn abẹ́ ṣe lágbára mọ́. Ẹni tó ní bó ti ṣe lágbára, ẹni tí ò ní tó nǹkan bágbára rẹ̀ ti ṣe ma. Askinuhunna min haythu sakantum min wujdikum. Ibi tẹ́yìn náà ń gbé ni kẹ́ fáwọn ìyàwó yín gbé lódì wọn bọ́lọ̀ ẹlẹ́dàá wa ti ṣe rọ̀ yín lọ́rọ̀ sí. Bẹ́ẹ̀ náà ló ń jẹ tẹ́ rí yẹn, irun tọkọ bá ń jẹ òun náà ni ó fún yàwó jẹ, irun tọkọ bá ń mu òun náà ni ó fún yàwó mu. Bẹ́ẹ̀ náà ni tí ọkọ bá dáṣọ sọ́rùn kó dáṣọ síyàwó rẹ̀ lọ́rùn. Eléyìí òfin Ọlọ́run ọba tọ́ka sí. Kìí ṣe pé ọkọ yóò máa jẹ rice eléyìí tó jẹ́ ti Thailand, rice eléyìí tó jẹ́ ti India, èyí tó ṣe pé a lè rókúta ń bẹ̀. Rice lásán ni wọ́n wọ̀n tí wọ́n fi pè ní 50 kg, yàtọ̀ sí èyí tó ṣe pé wọ́n wọ̀n mọ́kúta ló fi wá di 50 kg. Tí yẹn bá ti ṣe bẹ́ẹ̀, èèyàn ṣe dọ́gba o láàrin rẹ̀ àti ìyàwó rẹ̀. Ọkọ nísìn ó yẹ mú mi kankan fi bottle water eléyìí tó jẹ́ omi tó ṣe pé wọ́n tọ́jú ní ìtọ́jú gidi, ó sì máa ní mímá kanga ńlọ máa mu. Wọ́n wá sọ fún ìyàwó nígbà tí ìyàwó náà béèrè omi tí ó mu, ó ní ṣé kò sí kànga nu lé ni àbí kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Ókè kí ló wà nù kànga? Àbáwọn bàbá ẹ̀ tí wọ́n kọ́ bá ní omi ló wà ń bẹ̀, ó sì ló nídìí kíni omi jáfọ́ máa lọ sí kànga kọ́ lọ pọn mi sómi kànga lẹ́yìn náà mu. Àwọn Yorùbá ọmọ kéwú àmọ́ wọ́n máa ittaqullah. Téèyàn kan bá ti fẹ́ ṣàbòsí fún Yorùbá, wọ́n pè kéwú ní kíá. So eléyìí túmọ̀ sí pé omi títa ń wítí tó wà nù rẹ̀ kọ́ ni wọ́n mu, ni wọ́n ń gbìyànjú láti máa fún ìyàwó rẹ̀ mu. Àbòsí ni wọ́n ń pè léyìn pọ̀ dáa. Nígbà tó bá sì délẹ̀ tán, ọkọ náà ni ọmọ gbọ́ wàhálà tó wá ń di rẹ̀. Akramakumullah, ẹnìkan bí anabi sallallahu alayhi wa sallam léèrè, ó ní kí ni ẹ̀tọ́ àwọn ìyàwó wa lórí wa náà rí? Anabi ni an tut'imaha idha ta'imt, kó fún ìyàwó rẹ̀ lóúnjẹ tí wọn náà bá jẹun. Oúnjẹ tó ń jẹ tó dáhùn, ètí ń horu tó dùn yẹn, eléyìí tí ń ta sánsán sí gbogbo èèyàn ní mú pé ẹ wá bùn wá jẹ, oúnjẹ ńlẹ̀ yín ló fún ìyàwó yín tí ó jẹ. Kìí ṣe pé oúnjẹ tí wọ́n jẹ kù, kìí sì ṣe tìsàlẹ̀ kòkò, oúnjẹ tí wọ́n náà ń jẹun ló fún ìyàwó rẹ̀. Bákan náà, kó o jẹ́ni tó ṣe pé wa an taksuwaha idha iktasayt, kó o dáṣọ sí ìyàwó rẹ̀ lọ́rùn nígbà tí wọ́n náà bá dáṣọ sọ́rùn, kó o dáṣọ sí nígbà tí wọ́n náà bá dáṣọ sọ́rùn. Ẹlòmíì nínú àwọn ọkùnrin kọ́lọ́ń dákun kó tún gbogbo wa ṣe, wọ́n lè mélòó lẹ ti ra sọ síyàwó yín lọ́rùn káyìn. Tó bá yẹ lè túmọ̀ ọ̀rọ̀ àfúngbà mọ́ fẹ́fẹ́, èmi ò tún ra sọ fún ma. Ó ti wá tó gbà wò tẹ tíjọ fẹ́ ra yín, ó ló ti tọ́dún 25. Subhanallah, adúrà sọ tẹ́yìn ti rà lọ́dún 25. Àwọn ẹni tó dà nínú àwọn ọkùnrin làwọn ẹni tó ṣe wípé wọ́n máa dáṣọ síyàwó wọn lọ́rùn lẹ́ẹ̀kan lọ́dún. Subhanallah. So òfin Ọlọ́run sì dá lórí pé ẹ dáṣọ sáwọn ìyàwó yín lọ́rùn. Sẹ́wọ̀n pé wọn náà lọ́ọ́ kọ́ bu aláìláṣọ méjì, gbogbo aṣọ ti dè kí sàmọ́ lọ́rùn, ó kè sí kọ́ lọ jalè àbí kọ́ máa ṣàgbèrè kó lè bá àrówó ra sọ mí sọ́rùn. Bákan náà, òfin Ọlọ́run tún dá lórí pé la tadrib al-wajh, ìyàwó sí ọ, má gbá létí o, má gbá létí o. Ibo ní máa wù ọkùnrin lù lára ìyàwó? Máa gbá etí ẹ̀, máa fọ́ etí ẹ̀.
Ojú náà ní máa wo ọkùnrin gbá, torí pé ojú ló ga jù lára. Tí wọ́n bá ti fàbùkù kanjú, wọ́n ti fàbùkù kan gbogbo ara. Islam wa sọ yìí pé àpọ́nlé tọ́lọ̀ ń fi fojú ẹ fi fún un, má jẹ́ ni tí wọ́n máa gbá ìyàwó rẹ̀ lójú. Lódodo àwọn obìnrin wọ́n máa ń ṣe tí máa mọ́kùnrin sí wà o, torí pé àsìkò tí wọ́n ń halẹ̀ mọ́ òun á lè ṣe tí ó mú ọ fa ìbínú burúkú yọ, tí ó fi wá di tí gbogbo tó fi di sọ atayányá, tí gbogbo ilé ọwọ́ á dàrú. So ètò dájú ó náà ní pé tóbìnrin máa ń ṣe bí obìnrin, ó yẹ káwọn ọkùnrin náà kọ́ máa ṣe bí ọkùnrin. Báwo la ṣe wá máa kọ́kọ́ yìí lágbára? Kìí máa ṣe kọ́ yọ̀ọ́sẹ̀, kìí máa ṣe kọ́ tàdí mẹ́yìn kó fẹ́ kan ìyàwó rẹ̀ lágbo. Sùúrù ni, torí pé Ànábì sallallahu alayhi wa sallam wọ́n fi hàn wá pé ta ló lágbára. Wọ́n ní innama ash-shadidu man yamliku nafsahu 'inda al-ghadab. Ẹni tó ṣe é pé ó lè kóra rẹ̀ ń jánu, ó ní kápá lórí ara rẹ̀ ńgbà tí inú bá ń bí, òun là lágbára. Kìí ṣẹni tó lè dá yẹn jàkadì. Ẹnìkan sọ pé mo lù mọ́ fẹ́ pa, wọ́n ní ọkùnrin wo ló lù báyẹn? Ó níyàwó mi ni. À, nǹkan bàjẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ṣàánú rẹ̀ dọ́gba ńlọ yẹ kó wí nípa ìyàwó rẹ̀. À ń bọ̀sibọ́sí pé tọ́ba wa débi pé kálù àwọn àmọ́ fọ́ létí, ìgbájú ìgbámú, eléyìí ẹsẹ̀ ń tọ́ da o. Torí pé ojú iná lórí tó fi wọ̀ ọ́, pàtó bá dá méjì ojú ẹ̀, kò sí tàbí ṣùgbọ́n wọ́n fẹ́ máa fi ibi tó ti dá méjì rẹ̀ hàn, wọ́n máa tàdí mẹ́yìn, wọ́n máa gbójú sọ̀n pé má fi tí fẹ́ hàn kí lọ́ọ́ fẹ́ bójú mi náà lórí tó fi fẹ́ mi. No, ibi tí wọ́n ti bọ́ọ̀sì rẹ̀ yẹn ni tí gbogbo ẹ̀ tó ti wú. Subhanallah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bákan náà, Ànábì ní la tuqabbih, má máa bú ìyàwó rẹ̀ léèbú tíyẹn á máa fi báyàn jẹ́, èébú tíyẹn á máa fi báyàn jẹ́, nítorí pé tí ọba ti wí kọjá, ìwọ lè ti gbàgbé, ó lè ti gbàgbé pọ̀ sọ, ṣùgbọ́n ìyàwó tó wí sí òun ò ní gbàgbé. Ìwọ yàgbẹ́ ni, ó lè ti gbàgbé pọ̀ yàgbẹ́ sójú ọ̀nà, ẹni tó kó òun ò ní gbàgbé láéláé. Torí ẹ̀ kó rí ẹsẹ̀ rẹ̀ palaba palaba, etí rẹ̀ pampanpampan. A subhanallah, palaba wo ni wọn náà darí, pampan wo ni wọn náà ṣẹ̀dá rẹ̀ rí? Ká lọ bẹ̀rù Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ká rántí pé obìnrin lọ́dọ̀ ọkùnrin àmánà ni, ká sì jẹ́ni tó ṣe pé àmọ́ rántí irú àwọn ọ̀nà tá a gbà àtàwọn wàhálà tá a ṣe kó tó di parí ìyàwó wa fẹ́. Ká rántí ipò Ọlọ́run bó bi wá léèrè nípa àwọn obìnrin wọ̀nyẹn. Khiyarukum khiyarukum li ahlihi wa ana khayrukum li ahli. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alaihi wasallam sọ, ẹni tó lóore jù nínú yín ó náà lẹni tó ṣe pé ó ń ṣe dáadáa jù sí ìyàwó rẹ̀, èmi ni mo wá ń ṣe dáadáa jù sí ìyàwó mi nínú àlùmọ́ yìí. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alaihi wasallam sọ. Tẹ́lẹ̀ ìbáyé wa, ajẹ́ pé ọkọ ìyàwó ọ̀dọ́wọ́ wa kíkẹ́ kájẹ́ ni tí wọ́n máa náwó lé ìyàwó wa lórí. Ó sì dájú, adúpẹ́ fọlọ́ pé gbogbo àwa mùsùlùmí iná là máa náwó lé ìyàwó wa lórí, tá a sì máa gbọ́ bùkátà lé wọn lórí. Gbogbo wa gbàgbára wa ti ṣe máa, a máa ń gbìyànjú láti rí i pé à ń ṣe ojúṣe wa lórí àwọn ìyàwó wa yìí. Adúpẹ́ fọlọ́. Ẹni tí ò bá ṣe bẹ́ẹ̀ tí ṣòkòtò rẹ̀ kó lè o. Àjẹbẹ́ tó bá lọ tẹ̀síwájú lórí kó ní máa tọ́jú ìyàwó rẹ̀, kó ní máa náwó lé lórí, ajẹ́ pé kò sì palẹ̀ mẹ́sì eléyìí tó fọlọ́ tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmá nípa àmánà tó gbà, báwo ló ti ṣe fi ráàlì. Ọlọ́run mẹ́sẹ̀ mi pẹ̀lú rẹ̀ lọ́kàn nínú ẹni tó fà àmánà ráàlì. Òfin Ọlọ́run dá lórí pé tọkọ ìbá náwó léyàwó lórí, tí ìyàwó sì máa bi tí máa kówó sí, kìí náwó léyàwó lórí, kìí ṣètọ́jú ọmọ, ìyàwó máa bi tọkọ máa kówó pamọ́ sí, ó sì ń bẹ́ ń bi tọwọ́ rẹ̀ ti lè tó. Kò sí nǹkan tó burú kọ́ máa mú tí ó tó àtọmọ rẹ̀ pẹ̀lú bó ti ṣe tọ́, kọ́ máa mú ju yetí ń bùkátà láti tọ́jú ara rẹ̀, láti tọ́jú ọmọ rẹ̀ lọ, pẹ̀lú májẹ̀mú pé kò gbọdọ̀ mú ju bẹ́ẹ̀ lọ, kọ́dà kó ṣe kọ́kọ́ rẹ̀ ọmọ. Gẹ́gẹ́ bá nàbí sallallahu alaihi wasallam bá ti ṣe sọ fún Hind bint Utbah radiyallahu anha, tó jẹ́ ìyàwó Abu Sufyan radiyallahu anhu, wípé ọkọ Abu Sufyan ó jẹ́ ọkùnrin kan tó ṣe pé ojú kòkòrò rẹ̀ ti pọ̀jù nípa owó, ó máa ń pa àkànnàmọ́tọ́rọ̀. Torí ẹ̀ Kì í fẹ́mi àtàwọn ọmọ mi ní tí ó tó wa, tí mo lè máa mú nínú owó rẹ̀ láì jẹ́ pọ́ màsí? Ànábì ni mú nínú owó rẹ̀ ohun tí ó bá máa tọ́ àtàwọn ọmọ rẹ̀ pẹ̀lú bó ti ṣe tọ́. Eléyìí ọjọ́ ti àwọn ẹni tí ì bá tọ́jú ìyàwó wọn, tí wọ́n sì máa fowó sí tòsí níbi tí ọwọ́ ìyàwó tí ó ti tó, kò sí nǹkan tó burú ń bẹ̀ kó mú tí ó bá tó pẹ̀lú dáadáa. Tọ́ ẹ̀yin ìyàwó ńkọ́, ẹni tó bá jẹ́ ìyàwó nílé ọkọ, ojúṣe ńlá ń bẹ níwájú rẹ̀, eléyìí tó gbọ́dọ̀ máa ṣe lórí ọkọ rẹ̀. Ò gbọ́dọ̀ gbà kẹ́nikẹ́ni kó wọlé ọkọ rẹ̀ lẹ́ni tó sọ pé ọkọ rẹ̀ ò faramọ́ kó wọnú ilé o. Ò gbọ́dọ̀ gbà kẹ́nikẹ́ni kó wọnú ilé ọkọ rẹ̀ lẹ́ni tọkọ rẹ̀ kórìíra pé kó wọnú ilé o. Òfin Ọlọ́run bá tako kọkàn máa gbéyàn wọlé. After all, brother mi ni, after all, ọjẹ́ gbọ́n mọ́mì mi, after all, àbúrò mami, kódà kójú obìnrin tọkọ rẹ̀ ọba faramọ́ ò gbọ́dọ̀ jẹ́ wọnú ilé rẹ̀. Kí láǹfààní kó ń wọnú ilé rẹ̀, ọkọ rẹ̀ ò faramọ́, ó wá jáde nínú ilé, ilé bá dàrú. Kódà tó bá jẹ́ gbọ́n dádì, tó bá jẹ́ gbọ́n dádì, àti pé gbọ́n dádì yẹn kò sínú mahram fún obìnrin, àbúrò dádì kò sínú mahram fóbìnrin, àyàfi tó bá jẹ́ obìnrin, obìnrin ó lè wọlé wá bọ̀, àmọ́ ọkùnrin, àbúrò dádì ẹ̀, ẹ̀gbọ́n dádì, kí ló fẹ́ wọlé sí? So eléyìí túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn bìkítà, yọ mọ̀ pé sẹ́wọ̀n lọ wá fi mí sí, ẹnìkan ò gbọ́dọ̀ wá mi wá, èmi náà ò gbọ́dọ̀ wá yẹn lọ. Nígbà tí wọ́n mọ̀ pé ọ̀fẹ́ tẹ̀ láṣẹ ọkọ, kí ló sọ pé ọ̀fẹ́ lọ́kọ sí? Wà tí wọ́n mọ̀ pé ọkọ rẹ kò tó ẹni tí ó pàṣẹ fún ọ tó tẹ̀ láṣẹ rẹ̀, kí ló ń da bàbá rẹ láàmú sí wípé kó fi ọ lọ́kọ? Tóbìnrin ọba ti ṣetán láti tẹ̀ láṣẹ ọkọ rẹ̀ tí ó takòtò Ọlọ́run, tí ó takòtò Ànábì, kí ló fẹ́ lọ́kọ sí? Kí ló fẹ́ lọ́kọ sí? Bákan náà, òfin Ọlọ́run ó tún dá lórí wípé ìwọ obìnrin yìí báyìí, àṣẹ tọkọ bá ń pọ́, ó gbọ́dọ̀ tẹ̀lé o, ó gbọ́dọ̀ takò àṣẹ ọkọ rẹ̀. Ó wá sọ wípé èmi ò lè gba kọkùnrin kan kókò máa fà mí bó bá ṣe fẹ́ because I am a graduate. Àwọn gbólóyún ọ̀pọ̀ lẹ́nu àwọn ọmọ lóde òní. Ẹsẹ̀ bóyá tí èèyàn bá ti graduate in university, ó ti di màláìkà. Yóò máa wá sọ fọ́kọ ipò òun ò lè gbà kọ́kàn máa pọ̀ ńláṣẹ bọ́ bá ti ṣe fẹ́. Yóò pọ̀ láṣẹ ọkọ rẹ náà ni, ọkọ rẹ náà ni. Nígbà míì ìyàwó òun jáde university, ọkọ òun ṣe NCE, àbí ká tiẹ̀ kọ́kọ́ òun ní OND, àbí ọkọ tiẹ̀ ní HND. Ìyàwó ọmọ wọn pé no degree ìṣẹ́gbẹ́ gbogbo ẹ̀, ó kàn lè máa pa mí láṣẹ bọ́ bá ṣe fẹ́. Àà ìwé ẹ̀rí ṣe wá lè di tí ọmọ túlé. Àwọn onílàákà yìí sì gbà wípé ìwé ẹ̀rí àmì lásán ni tí ń tọ́ka sí pé lágbájá kẹ́kọ̀ọ́ débi báyìí. Kò túmọ̀ sí pé ẹnìkan wá tó láti bọ́ sọ̀rọ̀ láyé tó náà bá nírú ìwé ẹ̀rí tó ní àbí kó ní jù bẹ́ẹ̀ lọ. Láwùjọ ibi tó jẹ́ pé ìrònú àwọn èèyàn ti kúrú, ibẹ̀ ni wọ́n ti máa ń wo ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí màláìkà. Tí ó padà wá já sí pé èèyàn ò ní í ṣe dáadáa nínú ìgbésí ayé rẹ̀ sẹ́nìkan àfẹni tó bá rí kọ́ gbarú tó ń gbà àbọ́gbà jù bẹ́ẹ̀ lọ. Ìwà burúkú lélẹ́yìí, ìwọ ìyàwó kò tiẹ̀ yọ, bó bá tiẹ̀ yẹ gbogbo èèyàn kò yẹwọ́. Nítorí pé wọ́n ti wà lọ́dọ̀ ọkọ báyìí, wọ́n sì ní kọ́ ọlọ́mọ pọ́kọ rẹ̀ làlìjẹ́nà rẹ̀, ọkọ rẹ̀ nínà rẹ̀. Ọgbọ́dọ̀ gbọ́rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu lópin ìgbà tọkọ ọba ti pọ́ láṣẹ pẹ̀lú nǹkan tó ṣe pé ọ̀tàkùtọ̀ lọ. Lábẹ́ báyìí, àwọn obìnrin máa sọ pé ọkọ ọmọ kí ni mò ń jẹ, ọkọ ọmọ kí ni mò ń mu, báńtí sanwó ilé kankan mà, èmi kan ní mo rán àwọn ọmọ lọ sí skul, èmi mo rán wọn lọ sílé kíw. Ẹ wá ní kí n gbọ́rọ̀ sí lẹ́nu, yóò wá máa pè yàn ní gbogbo òru, ọ̀yá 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 kí ló yá. Òun ò lè gbọ́rọ̀ sí ọkọ tí kì í bọ́n tí kì í gbọ́ àwọn ọmọ, òun ò lè gbọ́rọ̀ sí lẹ́nu lọ síbi wípé ó tún máa súnmọ́. Ọ gbọ́rọ̀ sí lẹ́nu, nítorí pé lábẹ́ òfin Ọlọ́run, tí ọkọ kan bá pe ìyàwó rẹ̀ wá sí ibùsùn rẹ̀ kó ń fẹ́ bá a ní sáà nìkan, tí ìyàwó bá kọ̀ láti dá ọkọ rẹ̀ lóhùn, tó wá sùn lẹ́ni tọkọ ń bínú sí, àwọn mẹlẹ́kọ̀ máa làánà rẹ̀ títí tí ó fi jí sáyé láàárọ̀. Nínú riwáyà kan, ẹnikẹ́ni tí ọkọ rẹ̀ bá pè tọkọ̀ láti dá lóhùn báwọn, Tọkọ rẹ̀ tó wá sùn lẹ́ni tó ṣe pé ń bínú sí, Ọlọ́run ọba wa tí ń bẹ lókè gbogbo sánmà méjèèje yóò bínú sí, kò sì ní yé bínú sí títí tọkọ rẹ̀ ó fi yọ́nú sí. Tò má tẹ òfin Ọlọ́run ọba lójúmọ́lẹ̀. Lódodo ẹ̀tọ́ rẹ̀ òun náà ní kọ́kọ́ gbọ́ bùkátà lé wọn náà lórí, ìjẹ àtìmú rẹ̀, iná àtìlò rẹ̀, aṣọ rẹ̀ àti ibùgbé rẹ̀, kó náà gbọ́ lé ọ lórí. Ìgbà tí wọ́n ti wá mọ̀ kọ́kọ́ rẹ̀ kò sojúṣe rẹ̀ lé ọ lórí, òfin Ọlọ́run ti gbà fún ọ wípé kó wọ́nà tó fi pàkíyèsí rẹ̀ wá sídìí kó ṣe ńtọ́tọ́ àti ńtọ́yẹ. Àìṣe bẹ́ẹ̀ kí wọ́n kú lọ́dọ̀ rẹ̀ nínú kọ́kọ́ ọ̀lẹ̀ àbí kí wọ́n gbọ́ dànù. Ìwọ ò béèrè ẹ̀tọ́ rẹ̀, ọmọ yìí pé àìfún lẹ́tọ̀ọ́ rẹ̀ yẹn kò ní ọ́ la. Kí wọ́n á ló dé tó fi wá ń sọ fọ́kọ ńgbà tó ń fẹ́ gbẹ̀tọ́ rẹ̀ lọ́dọ̀ rẹ̀ wípé ò lè gbà fún wọn ló tiẹ̀ kọ́ tọrọ ẹ̀tọ́ rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Tí ó bá wá pé ẹ̀tọ́ yẹn tẹ́ ti pín gàrí kó ń kálukú ti lọ lọ́rẹ̀. Kì í wá ṣe wípé àìpé ẹ̀tọ́ tí ẹ̀yún ni wọ́n fi wá sọ wípé ìwọ ṣetán láti tẹ́rí gba làánà àwọn màláìkà. Ìwọ ò bínú sí kọjá pé Ọlọ́run ọba wa ti ń bẹ lókè gbogbo sánmà méjèèje ń bínú sí ọ. Alọ́kọ̀ kan tiẹ̀ sọ fún ìyàwó, ó ní sọ ọmọ pé pẹ̀lú tó ṣe yìí báyìí, àmàlẹ́kọ̀ ọmọ làánà rẹ̀ ní tí lè mọ̀. Ó ní làánà màláìkà gan ló fẹ́. A'udhu billahi minash shaitani rajim. Yorùbá náà ni yóò ṣe kọsẹ̀, àdúrà sàn ju èpè lọ. Wọ́n wá sọ pé làánà màláìkà. Ọlọ́run dákun ṣàánú wa. Torí ọ̀dọ́wọ́ ọ̀wọ́ ọkùnrin náà, wọn náà sojúṣe rẹ o. Má sì jẹ́ni tó ṣe wípé ọmọ yẹn obìnrin jẹ́ torí pé ọba àti rí lóbìnrin. Nítorí pé tó ọba ṣe bẹ́ẹ̀, òun lè má lágbára tó ọ. Ọba tọ́jọ́ dá wa, tó dọ́kùnrin tó dóbìnrin, ọlágbára lórí gbogbo wa. Kárántí pé ọlọ́wọ́ bó sì ṣèṣirò fún wa lódodo láyé. Àlejò bàbá àtọmọ, àlejò àtàbúrò, àlejò àtìyàwó, ṣùgbọ́n lọ́jọ́ gbẹ̀ndà kìyàmá á doníjà ara wa ni o. Á doníjà ara wa torí pé kálukú ọ̀fẹ́ gbẹ̀tọ́ rẹ̀ lọ́dọ̀ ẹnìkejì. Kò sì sẹ́nìkan tí forí jẹ́ lómi jọ gbẹ̀ndà kìyàmá. Torí ẹ̀ ká tètè yanjú rẹ̀ láyé ìkọ́ yanjú, ká má dájú òdìjọ́ gbẹ̀ndà kìyàmá tó ní kálukú ọmọ wa gbẹ̀san lọ́dọ̀ ẹnìkejì rẹ̀. Bákan náà, àwọn kankan bẹ tí ń bí wàhálà lọ́dọ̀ àwọn lọ́kọláya lónìí láwùjọ wa. Nínú àwọn nǹkan wọ̀nyí, òun náà ní pé àwọn ìyàwó ẹlòmíràn sọ pé òun ò lè máa dáná oúnjẹ fọ́kọ, òun ò lè máa bọ́kọ kan gbálẹ̀, òun ò lè máa bọ́kọ kan fọṣọ, àti pé pápá gan ó yẹ sẹ́rú, wọ́n fi òníyàwó ni. Sòkè alọ́wọ́ wà lábẹ́ jíjẹ́ yàwó. Àwọn náà tún ní àwọn kafík láwọn obìnrin fa débi pé kì í sọ̀rọ̀ yẹn lórí àwọn. Òun náà ní pé káwọn ṣe kídímà kankan fọ́kọ. Àwọn olùmọ̀ wa sọ pé dáná fọ́kọ, fọṣọ fọ́kọ, bọ́kọ gbálẹ̀, bọ́kọ nulẹ̀, bọ́kọ lọ́ṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí táwọn obìnrin máa ṣe fọ́kọ yẹn, ìgbà tó fi ṣẹ̀rí ò ti sọ pé ṣe, kò sì sọ pé má ṣe, á dá padà sídìí kíláàsì àwọn èèyàn láyé kọ̀ọ̀kan tó bá ń gbé láyé. Láwùjọ tiwa níìsì, tó ṣeé ṣe kíyàwó kan wà lọ́dọ̀ ọkọ kó má dáná oúnjẹ fọ́kọ? Àkóṣeéṣe gbà tí èsì kan gbọ́ ní kúkú pé máa dáná fún akọ ọmọ gbowó sùn. Tó ṣeéṣe kíyàwó kan ní ìsìnkọ́ wà lọ́dọ̀ ọkọ, kọ́kọ́ rẹ̀ ọmọ afọṣọ kí wọ́n máa wòran ìpè fọkọ́dá o, àwọn etí aṣọ wọn mọ́ o. Láti èsì kóbìnrin ọfẹ́ lùzì lé ọkọ lọ́sàn-án gan. Láwùjọ tiwa, tó ṣeéṣe kọ́kọ́ sọ pé ẹ̀kọ́ àtàkàrà ló wù mí jẹ lónìí, kọ́kọ́ ó sì gbógi lọ díẹ̀ rọ, kó dé kọ́ wá sẹ́ kíyàwó ọmọ àwòrán, kọ́kọ́ ó tún dé, kó tún gbére, kó bó, kó tún lọ lọ, kó tún máa dín àkàrà, kíyàwó ọmọ àwòrán pé ẹdùn kọ́dá o, torí mi náà tẹ̀ fẹ́ jákàrà lónìí, ẹ̀kọ́ wù mí mu. Gbogbo èèyàn ní sọ pé kí ló ń ṣe obìnrin so torí pé àṣà àwọn ọ̀gbá wọlé. Torí ẹ̀ òfin ṣẹ̀ríà ó fi yé wa ipe ntí òfin ṣẹ̀ríà ó sọ pé ṣe, tí ó sọ pé má ṣe, á padà sí di àṣà àwọn èèyàn. Òfin sì sọ pé al-'adatu muhakkama. Lópin ìgbà tó ṣe pé nǹkan tá à ń ṣe yùn, òun gángan fúnra ara rẹ̀ àárí n tó lè jẹ́ aburú tá a fi lè sọ pé ad-dararu yuzal, àárí lára rẹ̀, á jẹ́ pé al-'adatu muhakkama. Torí di eléyìí, ó di ọwọ́ wa Ìwọ tó ń ka kí ó sọkọ rẹ létí pọ̀ ọmọ kí ó àti pọkọ rẹ ò tí ì kọ́ ní tí wọ́n kọ́ ní kí ó kò jẹ́ kó dá ní tí wọ́n dá màmá tó fi fọ́ ilé ọkọ ara rẹ fúnra rẹ. Lọ ṣọ́ ara rẹ, ṣiṣẹ́ fọ́kọ rẹ lópin ìgbà tí ó bá ti ju agbára rẹ lọ. Eléyìí náà á túmọ̀ sí kíkọ́ á jẹ́ pé gbogbo ara lè pàṣọ ọ̀lẹ̀ fún ìyàwó, bàbá ìyàwó, bàbá ọkọ, ìyá ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, gbogbo àwọn mọ̀lẹ́bí ọkọ, iye kan ọkọ, gbogbo wọn kàn pàṣọ kálẹ̀ gẹ́lẹ́ mà tó ẹ kó didi tirẹ́lò lè kó má fọ́. Wọ́n ti sọ pé ẹsẹ̀ kìdí má fọ́kọ ni. À ìwọ ìkà má tù. Lọ́ba ti sọ pé ìyàwó ọ̀ kọ́nà bọ́ ra washing machine sílẹ̀ kó tó da gbogbo ẹnu, kó tó fọ̀tàn, kó tó kakó, kó tó sínú, kó tó sá. Wọ́n sì sọ pé ẹni tó fọṣọ tó fi má kọ́ máa lọ. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́. Tó gbogbo eléyìí Islam ọ̀fara mayàn jẹ. Àmọ́ Islam sọ pé kóbìnrin kó ṣiṣẹ́ sin ọkọ rẹ̀. Fatima ọmọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fẹjọ́ sùn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní kíní òkúta ọlọ táwọn máa fi lọ àgbàdo, ó ní dàmí láàmú. Tábà ti fẹ́ lọ èlùbọ́ tá a fẹ́ jẹ, kí máa dàmí láàmú púpọ̀. Anabi sallallahu alayhi wa sallam wọn dá lóhùn, ń béèrè fọmọ ọ̀dọ̀. Anabi wálé wọn, bàtà anabi délé wọn, ó bó wọn àtọkọ. Ọ̀rọ̀ ọmọ fẹ́ kọ́kọ́ mi ọgbọ́mọ ọ̀dọ̀ fún mi ló gbá anabi wá dọ̀ wọn. Anabi ọ̀sọ̀rọ̀ bọ́mọ ọ̀dọ̀. Níta anabi kan sọ fún mi pé jẹ́ kí n sọ nǹkan kan fún wa àtọkọ rẹ tó lóore fún ìjọ ọmọ ọ̀dọ̀ lọ. Kí ni nǹkan náà? Ẹ máa ṣe subhanallah 33 kẹ́ tó sùn, Alhamdulillah 33 kẹ́ tó sùn, Allahu akbar 33 kẹ́ tó sùn, Allahu akbar ẹyọkan àbí 34, Allahu akbar 34, subhanallah 33, Alhamdulillah 33. Tá a bá fi Allahu akbar 34 kún ọ̀dọ́gọ́rùn, ó lóore fún ìjọmọ ọ̀dọ́ lọ. Ilé ìtumọ̀ sí pé ànábì ọkọ kọ́ máa rẹ̀ kó ṣiṣẹ́ sí ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Asma ọmọ Abi Bakr radiyallahu anhuma tó jẹ́ ìyàwó Az-Zubayr ibn al-Awwam radiyallahu anhu. Ó máa ń bá ọkọ rẹ̀ gbé kóró dàbínù láti inú Madina lọ sóde Madina níbi tọkọ rẹ̀ ti ń dáko. Ara gbẹ̀yàn ń ṣiṣẹ́ sí ọkọ náà ni Islam ó tako gbogbo eléyìí. Lẹ́yìn náà, báwo ló ṣe lè rọrùn fóbìnrin láti bẹ lọ́dọ̀ ọkọ tí ó bá ṣiṣẹ́ sí ọkọ? Àmọ́ ọkọ náà kọjá ni tí wọ́n máa ràn ìyàwó lọ́wọ́ o. Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní kí ni máa ṣe nulẹ̀? Aisha radiyallahu anha wọ́n lànà bí máa bẹ́nu pé máa ràn àwọn ìyàwó rẹ̀ lọ́wọ́. Kò sí tó burú kí ìyàwó máa roka, kọ́kọ́ bá mójútó bẹ̀ tó wà lórí iná, kọ́ má bàa jóná. Kí ló burú nínú pé ìyàwó ń sebẹ̀, kò sì fẹ́ kọ́bì ó jóná, ọmọ sì ti yàgbẹ́ kí bàbá ọba tábà, ọmọ tiẹ̀ nífa ọwọ́ kí mọ ọbọ̀ ọmọ tábà, kò dájú pọ̀ gbádùn ẹbí ọmọ rẹ. Kí ló burú nínú kó jẹ́ pé ọkọ ó mójútó ilé, ìyàwó náà mójútó agbọ̀n ọ̀dọ́ rẹ̀, iṣẹ́ kọ́kọ́ wá ń ṣe, ọkọ ti parí ẹ̀, àyè wá sílẹ̀ fọ́kọ débi kó tún lè ràn ìyàwó lọ́wọ́ lórí iṣẹ́ tí ń ṣe, ràn lọ́wọ́ mọ̀nà. Eléyìí ń bẹ́nu sábàbí tí máa jẹ́ kífẹ́ ó lékún láàrin ọkọ àtìyàwó. Islam ń fẹ́ kájẹ́ni tí wọ́n máa ran ara wa lọ́wọ́. Islam kò fẹ́ kájẹ́ni tó ṣe pé á sọ̀rọ̀ àwa di wàhálà fúnra wa. Nígbà tí ọkọ bá ń ṣe ntọ́ yẹ kó ṣe, tíyàwó náà ń ṣe ntọ́ yẹ kó ṣe, ilé máa tòrò. Lábẹ́ bẹ́ẹ̀, à ń rọ àwọn ọkọ àti àwọn ìyàwó wa lónìí àti gbogbo ẹlòmíì náà kájẹ́ni tó ṣe pé gbà tí áwọ̀ bá ṣẹlẹ̀ láàrin wa, ká wá ọ̀nà tó dáa láti fi máa yanjú rẹ̀. Ká gbìyànjú láti jẹ́ni tó ṣe pé àní máa fi áwọ̀ tí ń bẹ láàrin wa ká máa fi tàwé ìròyìn lọ́jà. Tọkọ tó bá rẹra rẹ̀ lẹ̀, tí ìyàwó bá gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, gbogbo áwọ̀ gbogbo àìgbọ́ra ẹni yé tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó pẹ̀lú ògo Ọlọ́run yóò máa níyànjú láì jẹ́ pé etí kẹta etí kẹrin bá wọn gbọ́ sí. Wọ́kọ ìyàwó ṣọ́ra fún kó máa gbé ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ tí ìyàwó rẹ̀ ṣe fún ọ, ọ máa lọ gbé fún àwọn ẹlòmíì, nítorí pé tí wọ́n bá bọ́ dá sí kò ní sábà yọrí sí rere.
Ẹ jẹ́ ká fi tàwọn ẹni tí wọ́n ti di ń ta lè fi kọ́gbọ́n kọ́gbọ́n, káwa náà má bàa lọ ṣerú tí wọ́n ṣe títí wọ́n fi jẹ́ tí wọ́n fi ń kọ́gbọ́n. Ẹlòmíì ọ̀rọ̀ òní ti ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀ láàrin rẹ̀ àtìyàwó rẹ̀, ó ti gbé síta, aláròye ti gbé gbọ́ ọba ya, àárín wọn padà dàrú náà. Mẹ́jọ jẹ́ pé ọ̀rọ̀ tí ò tí tọrọ, ó ti bùn àwọn bàbá rẹ̀ gbọ́, ó ti bùn àwọn ìyá rẹ̀ gbọ́, àtàlà àwọn ọba support. Ọmọ kálukú ni kálukú support. Ìwọ obìnrin náà, ọ̀rọ̀ tí tọrọ, ó ti lọ bùn bàbá rẹ̀ gbọ́, ó ti lọ bùn ìyá rẹ̀ gbọ́, ta ni wọn ọba gbè lẹ́yìn ẹ̀? Ẹ̀yin ọmọ tí wọn làwọn náà gbé. Yọba di pé kálukú kọ́mọ rẹ̀ sékejì rẹ̀. Ìgbà tí bàbá ọkọ ìyá ọkọ tó bá kọ́mọ tiẹ̀ síyàwó rẹ̀, bàbá ìyàwó ìyá ìyàwó àwọn náà kọ́mọ tí wọ́n sọ́kọ rẹ̀ ní, gbogbo ọba dàrú. Àìmọyẹlé tó ti dàrú nítorí eléyìí. Bàbá kan sì sí, màmá kan sí, tó dàrin ọkọ àti ìyàwó rú, tó padà lọ bá pé bá mi, ẹ̀yin náà lẹ dàrin wa rú tó gbà. Abọ́ lẹ́kọ̀ọ́ akọ lẹ́kọ̀ọ́ ó sì lò. Ó lè jẹ́ pé àwọn náà wọ́n kọ́ ni tó jẹ́ kílé ó dàrú, wọ́n wà ló sì lò. Bẹ́ẹ̀ náà ni bàbá ìyàwó ìyá ìyàwó kan náà sì tí ọkọ máa rẹ níkọ̀ọ́kùkọ̀ tí wọ́n padà lọ bá tí wọ́n sọ pé mi mọ̀ dàtọ́ máa mi rú, yóò sọ pé akọ ni kò máa lò ní. Torí ẹ jẹ́ ká láti ṣe kọ́ máa ti ṣe ara rẹ̀ lábẹ́ báyìí. Abẹ́lẹ́ wọn bẹ ẹlẹ́dàá kó ràn gbogbo wa lọ́wọ́, gbogbo lọ́kọláya kó ràn wá lọ lórí àti máa ṣe dáadáa. Gbogbo ìyàwó Ọlọ́run kó ràn wá lọ láti máa ṣe dáadáa lọ́ọ̀dì ọkọ wọn. Ọlọ́run ẹlẹ́dàá kó lé àṣetánì jìnnà sẹ́ẹ̀dì oníkálukú wa. Dáadáa eléyìí tí èèyàn máa ṣe tí ìyàwó fi bẹ lọ́dọ̀ èèyàn títí tí ó fi jẹ́ pé kú ní ọ̀yà wọn, Ọlọ́run ọba kó fún wa ṣe. Dáadáa tí ìyàwó náà máa ṣe tọkọ rẹ̀ ó fi dìímú títí láéláé, Ọlọ́run kó fún àwọn obìnrin wa náà ṣe. Lẹ́yìn eléyìí, kókó nǹkan tí ó gbé wa tó kọ lónìí náà ni pípa fẹ́ so igi, a sì tún fẹ́ kí wàlímà náà kó tẹ̀lé. Ṣùgbọ́n a bá ti so igi yìí ṣáájú kó tó dòní, ìjókòó yìí kò bá jẹ́ ìjókòó wàlímà nìkan, ṣùgbọ́n ọmọ tó fẹ́ lọ́kọ pẹ̀lú àgbọ́yé ọkọ rẹ̀ tó fẹ́ fẹ́, ẹnu wọn jọ kò lórí wípé ní ọjọ́ òní làwọn ń fẹ́ kí síso yìgì wọn wáyé. Àǹfààní táwọn ń sì ń fẹ́ kó wáyé níbẹ̀ òun náà ní wípé àwọn ti lọ sọ́pọ̀lọpọ̀ òde pé wọ́n ń so yìgì, ṣùgbọ́n tó yẹ pé gbogbo nǹkan làwọn rí bẹ́ẹ̀ àfi yìgì nìkan, àwọn ò rí kó so yìgì. Sòkòmọ́ wa lọ jẹ́ pé à ń fi òfurufú, à ń fi fún òfurufú yọ tẹ̀síwájú láwùjọ wa. Àwọn ń fẹ́ kó wáyé níbi tí gbogbo èèyàn tí ó ti rí kí ni kókó tí wọ́n ń pè yìgì, tí ọkàn ní jẹ́ pé à ń tara wá dànù. Láwọn ibì kan nígbà tí wọ́n jókòó látàárọ̀ tó fi di pé ọjọ́ ń rọ, ọjọ́ ń lọ sí ìrọ̀wọ̀ tí wọn ò so yìgì, tí ọkọ tó fẹ́ fẹ́ ìyàwó tó ń ti gbàgbọ́ yẹ̀sìn Islam, wọ́n á lọ bá bàbá ìyàwó yìí pé àbábá ẹ jẹ́ á so yìgì náà. Ó ní kí lẹ̀ ń bá mi sọ tí ó dùn, kí lẹ̀ jókòó sí? Ṣé ìjókòó ni wọ́n ń pè ní sísọ yìí? Ẹ wí nǹkan kan. Bàbá kan tí ẹ yarí, ó ní tó bá jẹ́ pé màá sọ nǹkan kan nínú tẹ́ ń pè sí mi lẹ́nu, ajẹ́pà sọ yìgì má lónìí. Á sọ nǹkan kan tẹ́lẹ̀ náà, bẹ́ẹ̀ bá wí nǹkan kan, á sọ nǹkan kan. Torí di eléyìí báyìí, àwọn afarama gbàtọ́ jẹ́ pé ìtàwọn ọmọ fojú sùn náà ní pé àwọn ń fẹ́ kó jẹ́ pé àwọn èèyàn insha Allah àwọn náà tara bẹ́ẹ̀, àwọn náà máa so igi bó ti ṣe tó àti bó ti ṣe yẹ. Torí pé nìkan gbọ́ wípé tí ó bá sí al-ijab wal-qabul, igi ò sí, ọba padà lọ bá bàbá ìyàwó. Ìyàwó ti wà lọ́dọ̀ rẹ̀ ọ̀rẹ́dì o, ó ti lọ́dún 2. Wọ́n á lọ bá bàbá ìyàwó pé dáàdì, wẹ́ẹ̀dì kan wà tá a fẹ́ sọ tí ẹ máa sọ, torí wọ́n ní igi tá a sọ yẹn ó wà lábẹ́ nìka ṣubha, torí pé ẹ wí tó yẹ kẹ́ ẹ wí. Dáàdì bá ní kí ló dé ń sọ yẹn lẹ́yìn ọdún 2? Ìyàwó dẹ̀ ti wà lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn ọdún 2, ó dẹ̀ sọ wípé a máa tí ọba tí Ọlọ́run dá padà lé. So eléyìí torí pé àwọn èèyàn gbẹ́sìn yìí lọ títì. So àwọn afáà ṣàlàyé ṣàlàyé ṣàlàyé, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọ̀ka kún. So ẹ sì mọ̀ pé nínú tí Islam ṣọ́ra fún jù, òun náà ni tí ó sọ obìnrin dẹ̀tọ́ fọkùnrin. Islam ṣọ́ra tóbìnrin ọ̀tọ̀ sí ọ, tẹ́wàá jọ máa gbé obìnrin ọ̀tọ̀ sí ọ, ọmọ bá sùn. A'udhu billah, Islam ò faramọ́.
Torí ẹ̀ Anabi sallallahu alayhi wa sallam ó kọ́ wa ní khutbatul haja wípé ká máa ṣe ṣáájú gbogbo nǹkan tí a bá gbé síwájú. Ó sì dájú wípé fífi ọmọ lọ́kọ ọ̀nbẹ nínú nǹkan ńlá téèyàn máa gbé síwájú. Torí ẹ̀ igi náà la fẹ́ sọ yìí. Inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Wa nashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa nashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ya ayyuha alladhina amanu ittaqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuha an-nasu ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa. Wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Ya ayyuha alladhina amanu ittaqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum wa man yuti'i Allaha wa rasulahu faqad faza fawzan 'azima. Inna asdaqa al-hadithi kitabullah wa ahsana al-hadi hadi Muhammadin sallallahu alayhi wa alihi wa sallam. Inna kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dalalah wa kulla dalalatin fin nar. Lónìí, à ń fi ọmọ wa Fatima Sharafuddin, à ń fi fún ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam Sadiq Murtada Adékúnlé níyàwó. A fi ọmọ wa Fatima Sharafuddin a fi fún Sadiq Murtada Adékúnlé níyàwó. Ẹgbẹ́ kìíní sọ̀rọ̀ lọ sọ́dọ̀ tiẹ̀ náà. Ọ̀nà sọ̀rọ̀ àgbọ̀ nǹkan tó parí wọn. Tọ́ Sadiq ó ní ohun àtìyàwó òun ní ìsìn àwọn ti jọ gbá wọlé sọdáàkì rẹ̀. So eléyìí túmọ̀ sí pé ó ti san sọdáàkì àbí yọ san. So a sì dúpẹ́ fọlọ́ pé a ti rí ju èèyàn méjì lọ nínú àwọn tí wọ́n jókòó yìí tí wọ́n jẹ́rìí sí yìgì tá a so yìí báyìí. Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khayr. Abẹ́lẹ́ wọn bẹ́ẹ̀ lẹ́dàá kó fi ìbùkún àti àlùbáríkà tó pọ̀ sí ìgbéyàwó yìí. Ọlọ́wọ́n bẹ́ẹ̀ lẹ́dàá wa orí téèyàn máa rí nídìí pé èèyàn fẹ́yàwó, èèyàn lọlé ọkọ láyé àtìlùkìyàmà, ọlọ́wọ́n bẹ́ẹ̀ lẹ́dàá kó jẹ́ káwọn náà kún nípìn bẹ́ẹ̀. Àwọn ọmọ alálùbáríkà lọ́kùnrin àti lóbìnrin, abẹ́lẹ́ ọ̀kọ́lọ́wọ́n bá kó fi ta wọn lọ́rẹ. Ọlọ́wọ́n bẹ́ẹ̀ lẹ́dàá wa kó má jẹ́ ká kó àbámọ̀ àbúrò nínú yìgì tá a sọ yìí. Ọlọ́wọ́n bẹ́ẹ̀ lẹ́dàá wa kó ṣe oore tí a lérò fún wa ń bẹ̀ àti tá a lérò, aburú eléyìí tá a mọ̀ àti tá a mọ̀, ọlọ́wọ́n bá kó má jẹ́ ó ṣẹlẹ̀. Ọlọ́wọ́n bẹ́ẹ̀ lẹ́dàá wa ìdílé ọkọ bẹ̀rẹ̀ látòrí bàbá ọkọ àti gbogbo olórí ìdílé Adékúnlé ní Ìbàdàn débi tí wọ́n Tàdé, ọlọ́wọ́n bẹ́ẹ̀ lẹ́dàá Kó ṣe àlékún dáadáa fún wa. Àìdá ó kéré ni ó tóbi ni, Ọlọ́run ọba kó má jẹ́ kó wọ́n mà. Ìdílé ọkọ látòrí màmá tó bí ọkọ àti gbogbo mọ̀lẹ́bí tiwọn náà, lágbọn bàbá lágbọn màmá, Ọlọ́run kó ṣe àlékún dáadáa fáwọn náà. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa kó ràn wọ́n lọ́wọ́, kó ṣe àlékún dáadáa fún wa. Ètò ti dá nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run kó má bàjẹ́. Eléyìí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba ẹlẹ́dàá kó bá tó, kó bá wọn tó síbi tó dáa. Kọ́lọ́run ọba ẹlẹ́dàá kó wá ṣe bẹ́ẹ̀ náà fún ìdílé àwọn òbí ìyàwó tòní náà, gbogbo àwa ìdílé tí òbí ìyàwó náà, àlékún dáadáa Ọlọ́run ọba kó ṣe fún wa. Dáadáa táyé àti tàlùkìyàmà, Ọlọ́run kó má jẹ́ ó gbẹ̀yìn nínú ọ̀rọ̀ wa. Eléyìí tó Ọlọ́run ti bá wa tó tó ti dá nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run kó má bàjẹ́. Àlékún dáadáa Ọlọ́run kó ṣe fún wa. Eléyìí tó jẹ́ ìṣòro níwájú wa, Ọlọ́run kó bá wa gbé kúò, Ọlọ́run kó bá wa gbé kúò, Ọlọ́run kó bá wa gbé kúò. Gbogbo àwa tá a wá gbọ́ tá a wá, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, àlékún dáadáa táyé àtàlùkìyàmà Ọlọ́run ọba kó ṣe fún wa. Ní tó ti dá nínú ọ̀rọ̀ oníkálukú wa, Ọlọ́run dákun má bàjẹ́. Eléyìí tó kú díẹ̀ káàtó, Ọlọ́run kó bá tó sí dáadáa. Èèyàn lè wà láyé kó má níbi kan tó jẹ́ pé ń bà lọ́kàn jẹ́. Èèyàn lè wà láyé kó má lókè ṣòro kan níwájú ẹ̀. Òkè ṣòro kálukú wa, Ọlọ́run kó sọ di pẹ̀tẹ́lẹ̀. Òkè ṣòro kálukú wa, Ọlọ́run kó sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa lórí àwọn ọmọ wa. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa lórí àwọn aya wa. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa lórí àwọn ọkọ wa. Ọlọ́run kó gbàdúrà gbogbo wa lórí àwọn òbí wa. Iṣẹ́ ìṣe kálukú, Ọlọ́run kó bá falùbáríkà sí. Wọ́n á lo àǹfààní yìí láti dúpẹ́ fún gbogbo ẹni tó wá. Ó ń bẹ nínú àwọn ẹni tó wá tó ṣe pátìkó ni wọ́n ti wá. Ó ń bẹ nínú àwọn tó wá tó ṣe pátì Ìbàdàn ni wọ́n ti wá. Ó ń bẹ nínú ẹni tó wá tó ṣe pátì Abẹ́òkúta ni wọ́n ti wá. Ó ń bẹ nínú ẹni tó wá tó ṣe pé láti Òṣogbo ni wọ́n ti wá. Ó ń bẹ nínú ẹni tó wá láti ilẹ̀ Haúsá. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa kó bá san wọ́n lẹ́san rẹ̀. Ó ń bẹ nínú ẹni tó wá tó ṣe pé láti Ajílété yìí ni wọ́n ti wá. Ọlọ́run ọba ẹlẹ́dàá kó san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run ọba nìkan ni kó bá dúpẹ́ fún yín. Ọlọ́run kó bá dúpẹ́ fún yín. Ọlọ́run kó bá dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ ti ṣe filé àtọ̀nà yín sílẹ̀ lálàáfíà, Ọlọ́run ọba kó dá kálukú padà sílé rẹ̀ lálàáfíà. Ọlọ́run ọba ẹlẹ́dàá kó jẹ́ kẹ́ bálé lálàáfíà. Ọlọ́run kó jẹ́ kẹ́ bálé lálàáfíà. Àlékún orí ọ̀tún ọ̀tún orí kọ́lọ́run ọba kó ṣe kárí gbogbo wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Lẹ́yìn tí wọ́n ti bá wa tó ìdìbò Alhamdulillah, bẹ́ẹ̀ ni ọkọ ó ti di ọkọ, ìyàwó náà ti di ọkọ rẹ̀ àkókò lórí ẹ̀dá wa. Láàrin ìgbà yìí, ayé àwọn olùmọ̀ tí wọ́n wọlé láti wá nígbà tí wọ́n wá sọ̀rọ̀. Nínú wọn, àwọn tí tó lọ àtẹ́lẹwáyé ó pẹ̀lú tó náà àti lọ́gà ìdáàbò àti lọ́gà tó nígbà tí a tún yàtọ̀ sáà ọkọ̀ ìṣòkánì ìdáàbò mẹ́wàá wà sàmọ́ lẹ́yìn wà lọ́kùn náà alhamdulillah ala salatu. Báyìí náà nígbà tí wọ́n bá sọ̀rọ̀ ó náà ní àbúrò. Àlùfáà Muhammad Awwal Suleiman Abu Yayan Bákan náà, tó lọ́pọ̀lọpọ̀ kí èkó ní láti Àkúrẹ́ ìtàwọn lọ́wọ́ ọ̀rọ̀ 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 nínú. Bákan náà, wọ́n tún ní àwọn àbáwá Suleiman wọlé nígbà ìwọ́n máa ń sanwó lẹ́nu lóore. Bákan náà, àwọn tó wọ́n jẹ́ tí wọ́n lè ọlọ́ wọ́n ní àwọn ọmọ tó lè sọ́lọ́ ọ̀hún sínú àti àlàyé ọ̀hún kí wọlé àti àwọn tó lè
Alhamdulillah.
Bákan náà, àtúní aṣojú ṣẹ́wà ìfòkí Suleiman láti ìlú Èkó, àgbà àgbà ọmọ ìsìlámù ilé ẹ̀kọ́ lóore láti kó ìlànà ìwọlé. Bákan náà, Nísìn, bákan náà ní ìsáfẹ̀rẹ̀ wọ́n ní mọ́tò kan wọ́n fẹ́ rí ẹ tó ní. Plane number rẹ̀ ní LN24EEE.
يا دكتور، يا دكتور، أمرت أن أشكرك على هذه الهدية. أين هذا ذكر؟ هنا.
ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, a tọrọ ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Lẹ́yìn eléyìí, a kí gbogbo àwọn àfáà wa níjókòó, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àfáà wa àgbà, Fadilati Sheikh Dr. Sharafuddin Raji Gbadebo, hafizahullahu wa ra'a. A kí wọn kú oríire èyí tọ́lọ́run fi sọrí wọn lénìí. Abẹ́ Allah subhanahu wa ta'ala, alùbáríkà tó pọ̀, Ọlọ́run kó bá wa fi sínú ìgbéyàwó náà. A fi tí wọ́n kí gbogbo àwọn àfáà wa tí wọ́n wà níjókòó. Ọjọ́ ti lọ, mi ò sì sí nípò gbígba àwọn àgbàlagbà lákòókò, torí pé léyìí tí ń jẹ́ kókó ọ̀rọ̀, gbogbo aná láti rí mú níjókòó yìí. Kódà báwọn àfáà wa bí wà sí kankan ò wáyé níjókòó yìí, ìmọ̀ rí àwọn tí Ọlọ́run ṣe ní ìmọ́lẹ̀ súnnà nílẹ̀ Yorùbá àti ní òkè Ọya, kí wọ́n wá sarajọ, kí wọ́n papọ̀ níjókòó ẹnìkan tí Ọlọ́run sì fààyè lẹ̀ fún kó wá láti wá jókòó. Kò sí tẹ́lẹ̀ ń júwe fún wa bí kìí ṣe pé ń júwe ipò tí àwọn àfáà wa Dr. Sharaf tí wọ́n wà nínú súnnà. Abẹ́ Allah subhanahu wa ta'ala, àpadà sí aburú Ọlọ́run kó má fi kàn wọ́n o.
Èyí tí wọ́n ní kí n sọ láàrin ìṣẹ́jú 15, ìṣẹ́jú 3 ti lọ ń bẹ̀. Òun náà ni kí ni àwùjọ ń retí lọ́dọ̀ àwọn olùmẹ̀ẹ̀sìn nínú Islam. Madha yuriduhu al-mujtama'u min ulama'i din, aw madha yuriduhu an-nas min ulama'i din, aw wajibu ulama'i din nahwa al-mujtama'. Kí ni nǹkan tí àwùjọ ń béèrè lọ́dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn? Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà méjì ni tọ́pìkì yìí rọ̀gbọ̀kún lérí kókó ọ̀rọ̀ méjì. Kókó alákọ̀ọ́kọ́, òun náà ni manhum ulama'u din. Àwọn wo là ń pè ní olùmọ̀ ẹ̀sìn? Bákan náà, kí la gbà lérò pẹ̀lú àwọn olùmọ̀ ẹ̀sìn? Nǹkan méjì ló jáde. Ta ni àwọn olùmẹ̀sìn? Kí sì ní ta gbà lérò pẹ̀lú olùmẹ̀sìn? Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kí ni ojúṣe àwọn olùmẹ̀sìn láwùjọ? Ṣùgbọ́n dá mi lójú tí mo bá ti láǹfààní àti lè ṣàlàyé pé àwọn wo gan ni olùmẹ̀sìn, ojúṣe wọn yóò rọrùn. Àkọ́kọ́, gbólóhùn olùmẹ̀sìn àbí àáfàá, àṣìgbọ́yé ó ń bẹ lérí gbólóhùn yìí, pàápàá jùlọ láwùjọ wa nílẹ̀ Yorùbá. Ẹni tí ó mọwọ́ yí padà tó sì mọ Alkùránì ké níwọ̀nba, àáfàá náà ni a pè é. Bákan náà, ẹni tó ṣe wípé ó mọ bí wọ́n ṣe máa gba owó lóde, àáfàá náà ni àwùjọ wa ó pè é. Ló fi jẹ́ pé gbólóhùn àáfàá pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn àáfàá wa tí wọ́n wà ní òkòwò, kẹ́lùmọ̀ àáfàá níbo ló ti wá? Ní tó dájú ní pé kìí ṣe èdè Yorùbá, nítorí pé àwọn tápà àáfàá làwọn ẹ̀wọ̀n. Èyí tá ń pè ní eléyìí ló fà á táwọn àáfàá wa fi sọ ẹ jẹ́ ká máa pè ní olùmọ̀ ẹ̀sìn. Torí pé gbólóhùn àáfàá, in tí wọ́n kọ́yé ní jẹ́ àáfàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá láti ilẹ̀ tápà tí wọ́n kọ́wọn èèyàn nímọ̀ nílẹ̀ Yorùbá, àṣírí tí wọ́n mọ̀ jù. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, níwò ni, lẹ́dẹ ni, níkìrun ni, a mọ̀ rí nínú ìtàn wípé àfáà kan wá láti ilẹ̀ tápà, wọ́n sì máa ń ṣe nǹkan fọ́ba. Wọ́n kò láàfáà. A jẹ́ wípé ìpìlẹ̀ nǹkan pè láàfáà yìí, ó ṣeé ṣe kó má dọ́gba pẹ̀lú tá a gbà lérò pẹ̀lú àfáà nínú ẹ̀sìn. Ká sọ wípé olùmẹ̀sìn. Àwọn olùmẹ̀sìn, àwọn náà làwọn tí wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àlámọ̀rí ẹ̀sìn wa. Ṣé gbogbo ẹni tó nímọ̀ nípa in tó ní í ṣe pẹ̀lú àlámọ̀rí ẹ̀sìn ní fi ń ṣiṣẹ́ pẹ̀lú tó mọ̀ bí? A jẹ́ pé tí a bá ní olùmọ̀ ẹ̀sìn, àwọn náà làwọn tí wọ́n ń nímọ̀ ẹ̀sìn tí wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run wá ṣàlàyé fún wa ní Al-Qur'an al-Karim. Àwọn olùmọ̀ ẹ̀sìn tá a fẹ́ mọ̀ kí lójúṣe wọn láwùjọ, Ọlọ́run sọ nínú Al-Qur'an al-Karim, Suratu Ali Imran. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run bá ní ma kana li basharin an yu'tiyahu Allahu al-kitaba wal hukma wan nubuwwa thumma yaqula lin-nas kunu Ibadan li min dunillah.
Walakin kunu rabbaniyina bima kuntum ta'lamuna al-kitab, bima kuntum tu'allimuna al-kitab, wa bima kuntum tadrusun. Àyà yìí, Allah subhanahu wa ta'ala wọ́n gbé jáde gbangba gbangba wípé ta ni olùmẹ̀ẹ̀sìn tí àwùjọ ń retí ojúṣe lọ́dọ̀ wọn. Àwọn náà ni al-ulama'u rabbaniyun. Àwọn tá gbà lérò ní al-ulama'u ar-rabbaniyun. Àwọn wo ni al-ulama'u rabbaniyun? Àwọn àfọ́nímọ̀ tafsir wọ́n júwe wọn fún wa. Àfọwà Abdullahi Abbas radiyallahu ta'ala anhu, àfọwà Ali ibn Abi Talib, wọ́n ní àwọn náà ni walakin kunu rabbaniyyin ay ulama'a fuqaha. Ó làwọn tí wọ́n jẹ́ onímímọ̀ tí wọ́n sì gbọ́n tí wọ́n kéyé tí wọ́n lò. Àfọwà Sa'id ibn Jubayr, àwọn náà túmọ̀ rẹ̀ wípé walakin kunu rabbaniyyin, ay àwọn wo ni rabbaniyyin? Wọ́n láwọn náà ni al-alimu alladhi ya'malu bi ilmi. Ó náà ni ẹni tó ní mímọ̀ tó sì ń lo mímọ̀ tí Ọlọ́run fún. Ó ń bẹnu àwọn àfúnímọ̀ tafsir tí wọ́n ní walakin kunu rabbaniyyin, wọ́n lóun náà ni humul ulama alladhina jama'u bayna al-ilmi wal basarati fi siyasati an-nas. Wọ́n láwọn náà ni àwọn tó ṣe wípé Ọlọ́run fún wọn ní ìmọ̀ nípa ẹ̀sìn, wọ́n sì gbọ́n mọ bóòlà ṣe darí àwọn èèyàn, bá a ṣe máa ń tọ́ àwọn èèyàn sọ́nà èyí tó tọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn wo là ń pè ní olùmẹ̀ẹ̀sìn? Torí pẹ́ lómi ń bẹ ẹni tó jẹ́ pòfẹ́sọ̀ ulumul hadith tí sì ń fáǹgbà, gbogbo àlàyé pátá gbogbo ẹ̀ ló lè ṣe, àmọ́ lílo súnà gan kò rọ̀ Ọlọ́run. Hal yu'tabaru aliman rabbaniyya? La. A ní pè ní àfáà táwùjọ ń retí nǹkan lọ́dọ̀ wọn. Àìwápọ̀ àfáà táwùjọ ń retí nǹkan lọ́dọ̀ wọn lénìí kò jẹ́ káwùjọ náà ó mọ kí làwọn fẹ́ gbà lọ́dọ̀ àwọn onímímọ̀, torí pé àwùjọ náà ti ṣi olùmọ̀mú, aṣọ òpìdán, aṣọ wọn di olùmọ̀. Bí àwọn èèyàn bá ń súnmọ́ àwọn àfáà láwùjọ tiwa lénìí, ìsúnmọ́ ti wípé ẹ ṣe àwúre fún wa lérí bọ́jà owó ṣe máa jà, ìsúnmọ́ ti wípé bóò la ṣe fẹ́ lówó. Bẹ́ẹ̀ sì ni táwọn sàhábà tí wọ́n bá ń súnmọ́ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n máa bi Ànábì léèrè wípé iṣẹ́ wo ló lóore téèyàn lè ṣe, téèyàn lè fi rójú rẹ̀ Ọlọ́run láyé àtijọ́ gbọ́dọ̀ àlùkìyà, kí ni àwọn ìbádà èyí téèyàn lè ṣe tó lè gbéyàn wọ àlùjánnà, kí ni nǹkan tá a bá ṣe tó lè ba ìgbàgbọ́ wa jẹ́? Ìtànàbí ṣàlàyé fún wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, tá a bá ti mọ àwọn olùmọ̀ tí Al-Kùránì pè ní olùmọ̀, tí súnnà náà pè wọ́n ní olùmọ̀, àti lè béèrè ẹ̀tọ́ wa ìta bùkátà láwùjọ lọ́dọ̀ wọn, àní síléyà. Méjèèjì náà ló wọ́ láwùjọ wa lè. Àwọn tí wọ́n jẹ́ olùmọ̀ tí à ń retí ìtọ́sọ́nà látọ̀dọ̀ wọn, wọ́n kéré jọjọ. Gẹ́gẹ́ bá wọn fọ́ àti ṣàlàyé fún ánú súnnà, wọ́n ní al-ghuraba hum ulama súnnà. Àwọn ghuraba, àwọn náà ni àwọn àfáà súnnà, wọ́n máa kéré jọjọ láwùjọ. Bó wọ́n láwùjọ ṣe fẹ́ dá wọn mọ̀ nígbà tó bá ṣe wípé gbogbo àwọn tí wọ́n ń pera wọn lólùmọ̀ ẹ̀sìn tí wọ́n ò sì sí lábẹ́ definition olùmọ̀ ẹ̀sìn níbàámu sí Al-Qur'an àti Sunnah. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn tí wọ́n fẹ́ béèrè tí ò yé wọn nínú ẹ̀sìn náà, tí wọ́n fẹ́ mọ̀ kí lójúṣe àwọn olùmọ̀, àwọn náà ò dá olùmọ̀ ẹ̀sìn mà. Ẹ rí pé wàhálà méjèèjì yìí fitna tó tóbi ní láwùjọ wa.
Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn olùmẹ̀ẹ̀sìn tá a bá ti dá wọn mọ̀, báwa gun ò bá ti ẹ̀ béèrè ìta bùkátà lọ́dọ̀ wọn, àwọn gan ṣetán láti máa fún wa. Níparí, olórí iṣẹ́ èyí tó jẹ́ ojúṣe àwọn olùmẹ̀ẹ̀sìn lẹ́yìn ìgbà tí Ọlọ́run jogún ìmọ̀ fún wọn, àkọ́kọ́ wọ́n máa ń ṣàmójútó ìmọ̀. Ìmọ̀ máa ń kún wọn lẹ́mìí ju ohunkóhun lọ. Kí ni tá a fi sọ eléyìí? Ọlọ́run náà ti sọ. Ọlọ́run bá ní walakin kunu rabbaniyyin bima kuntum ta'lamuna al-kitab, bima kuntum tu'allimuna al-kitab wa bima kuntum tadrusun. Wọ́n á rí àwùjọ àkọ́kọ́ ìmọ̀, wọ́n a máa ka ìmọ̀ kún púpọ̀. Olùmẹ̀ẹ̀sìn táwùjọ ṣàǹfààní lára rẹ̀ kìí ṣe owó ní ó fi máa yangàn. Gbogbo ẹ̀ṣẹ́ ń wò wáyà fáàní wá, òǹkà ọwọ́ wa lásán 50 million láà àbàdà. Lílo owó sójú ọ̀nà Ọlọ́run la fi mọ̀ pàápàá ló lọ, kìí ṣe pẹ̀lú kó sọ polówó lò. Àkọ́kọ́ wọn ṣàmójútó ìmọ̀. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam, wa qul rabbi zidni ilma. Ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam, in tó máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run àlékún rẹ̀, ó náà nìmọ̀. Ìbáṣepẹ́ nǹkan kan tún bẹ tó tóbi tá a fi dá ẹni tá ń pè ní olùmẹ̀ẹ̀sìn mà tó tún ju ìmọ̀ lọ ní Ọlọ́run ọba sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà, Ànábì Musa alayhi salatu wassalam, nígbàtí àwọn èèyàn rẹ̀ ń bá sọ̀rọ̀ wípé irú màálù wo ní ká pa, ṣé gbá ni, sáwo ni, ó wá ní inni a'udhu billah, èmi wá sọ lọ́dọ̀ Ọlọ́run ọba, an akuna minal jahilin, Ọlọ́run má ṣe mí láláì mọ̀ká. Ìyẹn túmọ̀ sí wípé àwọn ẹni Ọlọ́run, àwọn olùmọ̀, ìmọ̀ ni wọ́n máa gbájú mọ́, ìmọ̀ ni wọ́n máa wò mọ́, kìí sóògùn, bẹ́ẹ̀ sì ni kìí sàṣírí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa kọ́yàn bima kuntum tu'allimuna al-kitab, wọ́n máa kọ́ àwọn àwùjọ, wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọlọ́run bá fi ẹrù yàn Ànábì sallallahu alaihi wasallam, wa yu'allimuhumul kitaba wal hikma. So a jẹ́ wípé in summarized form, lákòótán, àwọn olùmẹ̀ẹ̀sìn àwùjọ bùkátà kẹ́ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, èyí tí ó jẹ́ kí wọ́n rójú rẹ Ọlọ́run, gbogbo tó lè mú wọn kọsẹ̀ níwájú Ọlọ́run, iṣẹ́ àwọn àfáàní. Nítorí pé iṣẹ́ àwọn ànábì Ọlọ́run, wal ulama'u warathatul anbiya, àwọn náà ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Iṣẹ́ àwọn olùmọ̀ láwùjọ wa òun náà nù. Wọ́n á gbájúmọ́ kíkọ́ ìmọ̀ àti kíkọ́ni ní ìmọ̀ ní ti sísọ, wàbìlùkúdùwà, àti pẹ̀lú ìṣesí wọn. Wọ́n ṣe tẹ́rbíyà fún wa bí ta'lim wà tẹ́rbíyà tú bil qudwa, wọ́n sì fi àpẹẹrẹ dáadáa wọ́n fi lọ́lẹ̀. Ó ń bẹ nínú àwọn èèyàn tó wá bí lẹ́nìí, wọ́n ní agbọ́pá àwọn ṣẹ́kù wá fẹ́ sinmi lọ ilé ọkọ, ẹjẹ́ wọn lọ wo bí wọ́n ṣe ṣe yọ bẹ̀ẹ̀bẹ̀rẹ̀. So la budda mina tarbiyati bil qudwa, a kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pẹ̀lú àríkọ́ṣe. Bẹ́ẹ̀yàn bá sọ súnnà jù bẹ́ẹ̀ lọ, irú ọjọ́ òní báyìí náà láàmọ́ súnnà ti sọ. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó mọ́ bá dúró ti àwọn tó ń jáwọn àfọ́ àwà, kọ́lọ̀ má jẹ́ kí gbogbo orí àpadà sí burú. Tí wá jẹ́ wípé iṣẹ́ àwọn olùmọ̀, wọ́n kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n sì fi ṣe sí, wọ́n fi kọ́ àwọn èèyàn. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní khairukum khairukum li ahlihi wa ana khairukum li ahli. Ànábì lẹ́n tó dáa jù nú ilẹ̀ tó dáa sára lẹ́, bẹ́ẹ̀ sì ni èmi. Ànábì sọ ní sọ̀wọ́fọwọ́ gbáyà, èmi mo lóore jù nínú yín sáwọn ará ilé mi. Sallu kama ra'aytumuni usalli. Abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo olùmọ̀ wa tí Ọlọ́run bá fi wọ́n sédò ìṣìnà fún wa láwùjọ wa báyìí, ó bẹ̀rẹ̀ láti ibi tí ó ti bẹ̀rẹ̀.
Mi ò lè máa dárúkọ yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ọba kó bá wa dó tì yín o. Ọlọ́run kó bá wa ṣe yín kù ní dáadáa. À ń wò yín níwájú gẹ́gẹ́ bí àríkọ́ṣe dáadáa, àpadà sí aburú Ọlọ́run kó má fi kàn yín. Sallallahu ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima.